Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ rí a kí gbogbo àwọn olóríire ẹ̀dá. Ọlọ́run ò ní ṣe wá lólórí ibú. Ah, kí ló dé tẹ́yìn ọmọ mùdírù tẹ́ wá ń pè àgbàlagbà odindi mùdírù? Kò dáa ní tẹ́yìn ọmọ yìí ń ṣe, ẹ sì ń pè wọ́n ní àparò.
Wọ́n dà sọ ẹ̀kẹ́ Yorùbá yọ̀ rántí ni pé ṣé èyí gbà pé wọn mọ sàṣìmọ̀ nínú mọ́kàsí níbẹ̀ o? Ta ló lè sọ wípé wọn mọ sàṣì wọn ní ààyè tí wọ́n wà wọn? Bẹ́ẹ̀ ni wọ́n bá sàṣìyàn títí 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 tá sàṣì wọn bá jẹ́ wọ́n bá ní kókó tí ọba kú yọmọ sí wí náà, yóò sì wí, yóò sì sọ, yóò sì nǹkan mí tọ́ ẹgbẹ́ kọ́tà fi lè pàràwọ̀ rẹ̀. Àlè sọ pé kò sí o, àlè sọ pé kò sí, torí tó bá ṣẹlẹ̀ sáà níbi náà, àlè pé kò lè sọlẹ̀ sẹ́lòmí.
Kẹ́ ẹ máa podindi mùdírù mọ́ríkàs kẹ́ẹ̀dì yẹn pè wọ́n ní àparò, ó kù díẹ̀ káàtó. Asápọ̀ ń rí fọ́nrán tó ń lọ lọ́tún lọ́sì, á wá wò pé kí ni ohun tó ń bí fọ́nrán, kí ló ṣẹlẹ̀ gangan, kí ni ohun tí ó ń ṣẹlẹ̀. Nígbà tí ọmọ àparò kan tó ń mú fọ́nrán yẹn tó ń gbé káàkiri, ó ṣà ń gé kéékèèké, but kò yé wa. But mo wá rí i pé gbogbo wọn náà àparò ni wọ́n. So àwọn ọmọ àparò, àparò náà ni wọ́n. Àwọn ọmọ àparò dẹ̀dẹ̀wùrẹ̀ ni wọ́n máa ń sábà ṣe lórí social media. So kò jẹ́ kí a mọ tí a lè ṣe sọ̀rọ̀ wọn. Àkọ́kọ́ nínú fọ́nrán yẹn, ẹ rí i pé bàbá Mudiru Limorikas wọ́n sọ pé kí mọ̀ọ́mù jáde.
Ní dídìde ìwọ́n sáà lè máa gbé ọmọ àparò sábẹ́ ká máa fi gbé ta. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ Tọ́lá ó jáde sí Ìbàdàn, ẹ gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ rẹ̀.
Ṣé máa sọ fún mi?
Because number one, òun tako rábítà ní gbogbo ọ̀nà. Níjẹ̀bú Òde ìjọta lọ, wọ́n mú wá bẹ̀rẹ̀ torí èmi lọ́kọ́kọ́ kú.
Máa sọ fún yín.
Nígbà tó sì dé ìbò Ògbómọ̀ṣọ́ níjẹ̀bú ní ìwọ̀n ọ̀rọ̀ ìlú,
Ó tún bẹ̀rẹ̀ mú.
ó ní àtàkà tí wọ́n wà lè kóhùn lọ fẹ́ ní mọ́mọ́. Náà wípé odidi ìmọ̀ọ́mù lò ìyẹn bẹ́ẹ̀ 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 oríṣiríṣiríṣiríṣi. Ó tún wá lọ sí Ìwó, ó wá ń wípé àwọn kan jókòó, wọ́n kàn máa ń dájọ́ àwẹ̀, wọ́n ní ṣe kíní kan rápítà ló ń wù. Then Ìwó yẹn, mufti tí wọ́n yàn òun lọ original, àwọn ò ní mufti original. Mufti tí wọ́n tọ̀dọ̀ wá ta péjọ yìí kì í ṣe ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ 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 oríṣiríṣi. Ọ̀tá tó wá ní rápítà ń péjọ nínú, kí ló wá ṣe?
Wípé àwọn ọ̀rọ̀ kan wà táwọn fẹ́ yanjú. Nínú àwọn ọ̀rọ̀ tó wá fẹ́ yanjú yẹn, wọ́n wá ní àkọ́kọ́, wọ́n ní bàbá wa ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ Sheikh Dr. Tọ́lá àti Yunus Ayílára, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ Ṣéwù. Ah, bàbá yìí, mo sọ níjó ní ọ̀gbẹ́ni tó takú ti Wike yẹn, tó ń sọ fún Wike pé "I'm not a fool, sir, I'm not a fool, sir." Wàláì, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wọn yàtọ̀ sí bọ̀bọ̀ yẹn, kódà wọ́n tún fẹ́ẹ́ le ju bọ̀bọ̀ yẹn lọ. Ìyẹn mo fi gbé kùdùsì fún bàbá wa Ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, torí pé téèyàn bá wo boldness bàbá wa Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ níbi rábítà yẹn, ẹ mọ̀ ẹ́ pé Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, mo gbé kùdùsì fún wọn. Àkọ́kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gé fídíò yẹn, ah, tó bá jẹ́ pé lóòótọ́ o tọ́lọ́hún lẹ̀ ń ṣe o, tí ń ṣe dẹ̀dẹ̀wùrẹ̀ lẹ fẹ́ lọ ṣe o, tó mo mọ̀ pé dẹ̀dẹ̀wùrẹ̀ lẹ̀ ń ṣe, ẹ̀ sì fẹ́ káṣírí dẹ̀dẹ̀wùrẹ̀ ó tú, ó yẹ kẹ́ ẹ lè gbé full fídíò yẹn jáde. Torí pé mo sì sọ fún bàbá àmọ́ kó jẹ́rú àwa yìí lọ, àá ṣe fídíò yẹn full, gbogbo ayé á rí. Torí pé a mọ àwọn tí wọ́n kàn lábùkù ń bẹ, a mọ irú àbùkù tí ó kàn wọ́n, a sì mọ bọ́n ṣe ń jákọ́. Ẹ̀yin people yẹn kàn ń fẹ́ ká máa sọ̀rọ̀ ni. Now, lórí ọ̀rọ̀ yẹn, Torí wọ́n ti sọ pé mo máa ń bí ìbú, mi sì fẹ́ bí ìbú. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní Rọ́bíù. Tẹ́ bá wo bọ̀bọ́ yìí, ẹ mọ̀ pé lébi ni, ebi ń pa ni, ó sì ń wá ohun tó fẹ́ jẹ. Ìmọ̀ọ́mù ò lè torí ẹ̀ kan pè ẹ́ pé bóyá kan fún ẹ lówó kó fi jẹun. Àkọ́kọ́ nù. Rọ́bíù wá ń sọ níbẹ̀ wípé ó
Kọ́ rí nígbà ọ̀rọ̀ ìmáàmù Èrú tó ṣẹlẹ̀ tó kọ́kọ́ dìde ní Ìwó. Ìyẹn wá túmọ̀ sí pé ńgbà tẹ́ ẹ fẹ́ compensate wọn, kẹ́ ẹ fi tí èsè tiwọn compensate wọn, bẹ́yìn náà ṣe ń jókòó sí tí èsè tiyín. Gbogbo ìṣesí yìí náà ń júwe pé ààyè yẹn èsè titi yín. Gbogbo ìṣesí yìí náà ń júwe pé ààyè yẹn ààyè àbòsí ni. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má paint Mùdírù, ẹ má paint wọn ló kọ tí èsè titi wọn, because àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tag ọ̀rọ̀ yẹn nísìn pé Mùdírù ló ní issue pẹ̀lú àfàtọ́líà, Mùdírù ò ní issue kankan pẹ̀lú wọn.
Sọ̀rọ̀, ó ní ìmọ̀ọ́mù èrú, ìmọ̀ọ́mù èrú. Ẹ ti rí i pé mo sì sọ pé Rọ́bíù àgbà ṣe bó ti sọ, tí ò bá dá ẹ lójú ò ní sọ bẹ́ẹ̀. Wá jáde kó o búra, kó o fi gbogbo ẹ̀mí ẹ búra, kó o fi gbogbo ohun tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ lórí múbàrí búra wípé lótìtọ́ àti lódodo ni wọ́n jẹ́ ìmọ̀ọ́mù èrú. Tó o bá ti lè búra, inshallah bìkúdúrà ti láì kóṣù yìí ó tó jálẹ̀, ó ṣẹlẹ́yà tìrantìran. Ó wá ní ká má tag Mùdírù mọ́ ọ̀rọ̀ wípé ìyẹn tí wọ́n sọ áá, ìwọ náà fi tí gbọ́nà àbí tí ń dùn ẹ́ ni ká sọ.
Torí èmi ló kọ́kọ́ kú.
Wọ́n sọ fún.
Nígbà tó sì dé ìbò Ògbómọ̀ṣọ́ níjẹ̀ ní ìmọ̀ ọ̀rọ̀ ìlú
Ó ti bẹ̀rẹ̀ ní.
Ó ní àtàkà tí wọ́n wà ní kóhùn jọ fẹ́ ní mọ́mọ́. Náà.
Bàbá Mùdírù sọ wípé ìmọ̀ọ́mù kọ́kọ́ bú àwọn. Ìwọ yìí, gbogbo yín sì pera yín ní lótìtọ́, ẹ̀ ń pera yín lọ́mọ ọkọ Ògbómọ̀ṣọ́. Ihun tí Mùdírù sì sọ ńgbà náà ni wípé ilẹ̀ Ògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá, pé ilẹ̀ Yorùbá kọ́ ni ilẹ̀ Ògbómọ̀ṣọ́, bí wọ́n ṣe sọ wípé Ìlọrin. Ìmọ̀ọ́mù wá jáde pé ilẹ̀ tiwọn o, Ògbómọ̀ṣọ́ tiwọn o, ilẹ̀ Yorùbá ni. Àà, ṣọ́mọ ọkọ kan tún ju yẹn lọ. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń pera yín lọ́mọ ọkọ, gbogbo ẹ̀yin tẹ́ ń fèsì tẹ́ ẹ jọ́mọ Ògbómọ̀ṣọ́, ààrẹ nìkan kó jáde ńgbà náà, ìmọ̀ọ́mù ló jáde. So kínní yẹn ló ń bí bàbá Mùdírù nínú. Ọ̀n kò fẹ́ sọ jáde ni in tó ń bí wọn nú nìyẹn. Gbogbo èyí tí wọ́n mú wá yẹn kò sí nǹkan kan bẹ̀. Àti ọ̀rọ̀ wípé wọ́n bú sàábé, wọn ò bú sàábé, ó tún pẹ̀lú tó ń bí bàbá Mùdírù nínú. So tó bá ní wọn tag pé bàbá Mùdírù ò ní nǹkan kan nú sí ìmọ̀ọ́mù, irọ́ nìyẹn. Wọ́n ní nǹkan kan tó pọ̀ nú. Gbogbo ẹnu lèmi lè fi sọ, àwọn ọ̀dí tá a dẹ̀ lè fi sọ náà láti ń sọ yìí, torí àwọn náà sọ èmi ló kọ́kọ́ bú.
Wọ́n mú wá bẹ̀ torí èmi ló kọ́kọ́ kú.
Wọ́n sọ fún.
Ìmọ̀ọ́mù ò sì bú wọn, wọ́n ṣàlàyé ni pé ìlú tàwọn o, ilẹ̀ Yorùbá ni. So ẹni tó bá sọ pé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá, àwọn náà ní ìlú wọn, àmọ́ ìlú tàwọn o, ilẹ̀ Yorùbá ni. Ìdí ọ̀rọ̀ nù. So tó o bá mọ̀ dí ọ̀rọ̀, káwa ṣàlàyé fún ẹ. Ṣe wá rí àwọn point tí bàbá Mùdírù tí wọ́n sọ? Bàbá Mùdírù, kò ní bàjẹ́ fún yín. Bàbá wa pòwe, òwe tí wọ́n pa yẹn ní gbogbo àwọn àparò, àwọn ọmọ àparò tí wọ́n ń gbé káàkiri. Kí lòwe yẹn?
A lè máa gbé ọmọ àparò sábẹ́ ká máa fi gbé ta.
Wọ́n ní a lè máa gbìn ká ká fi ọmọ àparò sábẹ́. Ọ̀rọ̀ gidi ni bàbá sọ, ṣẹ́bọ̀ pòwe ni bàbá pa. Ṣàmọ́ ńgbà tí gbogbo yín wá ń pe ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ní ọmọ àparò, tẹ́ bá sì wo èsì tí ìmọ̀ọ́mù fọ̀.
Ẹni tó ń ta kó rábítà rárá, torí pé inú rábítà ni wọ́n bí mi sí. Mo sì ti ń ṣe rábítà bọ̀ tipẹ́ ó tiẹ̀ tó di pé mo di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ lábẹ́ bàbá wa ìmáàmù Abíọ́lá Adéníyì Bàbá.
Ìmọ̀ọ́mù ní wọ́n ti bí àwọn sínú rọ́bìtọ̀, pé inú rábìtọ̀ náà wọ́n dàgbà sí ní ọ̀ndà bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ẹ̀gbá, bàbá wa Bọ̀ǹgbọ́ọ̀là. Now, nígbà tí bàbá ti lè sọrú eléyìí, Definitely gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ yẹn, àwọn gangan ni wọ́n bí ìmọ̀ọ́mù. Definitely gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn lẹ pè láparò. Gbogbo yín ẹ sì ń pe gbogbo rọ́bìtọ̀ láparò, torí ohun tó bá ti mú tẹ́ ẹ ti ní mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àparò, ẹ ti pé gbogbo àwọn bàbá tó wà ń bẹ̀ yẹn láparò. Gbogbo ẹ̀yin rọ́bìtọ̀, àwọn ọmọ yín láparò nìyẹn o, torí pé ìmọ̀ọ́mù inú rọ́bìtọ̀ ni wọ́n dàgbà sí. Gbogbo àwọn bàbá yìí ni wọ́n sì ń tọ́jú ìmọ̀ọ́mù. Kódà gbogbo orú ẹ̀yin tẹ́ ẹ pera yín ní rọ́bì, gbogbo sẹ́ẹ̀tì yín yá sábóyàwó, kí ni ibo ni gbogbo yín wà nígbà tí mọ̀ọ́mù ti wà nù rọ́bìtà? Gbogbo yín ẹ̀ níbì kankan tẹ́ ẹ wà, ẹ̀ níbì kankan tẹ́ ẹ wà, ẹ kọ̀ wà náà ní bí orí tán sọ́ngi. Àmọ́ ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, àwọn tí ń bẹ nínú rọ́bìtà kọ́ gbogbo àti gbogbo yín sì ń wọ pátá. So tẹ́ bá wá ń sọ wípé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ o, ẹ ọmọ àparò ni o, definitely gbogbo àwọn rábìtà yẹn lẹ pè láparò, torí àwọn gangan ni bàbá àparò. So ẹni ẹ mọ̀, èèyàn ń bí èèyàn ni, ẹyẹ á bí ẹyẹ, ẹran á bí ẹran, kìnìún nìsín kìnìún ní òbí, ewúrẹ́ á bí ewúrẹ́, àgùntàn á bí àgùntàn. Ìyẹn tó bá ti wá mú tẹ́ ẹ sọ wípé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àparò ni wọ́n, gbogbo àwọn rábìtọ̀ lẹ ti pè láparò. So gbogbo àwọn bàbá yẹn lẹ ń pè láparò, torí àwọn gangan ni wọ́n bí wọn, àwọn gangan ni wọ́n ń tírèdì ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Èmi sì mọ̀ pé bàbá wa Mùdírù hàn pé ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ní àparò, wọ́n pòwe ni. Ah ah, bàbá ṣe máa wá pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ láparò, ṣe báwọn náà bímọ náà, á ṣe máa pọmọ lọ́mọ láparò. Ẹni bá pọmọ lọ́mọ láparò, òun náà ní àparò nù, òun náà ti bí àparò lọ́mọ nù. So bàbá Mùdírù ò pé ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ní àparò. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbé pé àparò kiri, ẹ ti bá Mùdírù wí, ẹ ti bá gbogbo àwọn rọ́bìtọ̀ wí pé àwọn gangan ní àparò, torí pé kí ni ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ abẹ́ wọn ni wọ́n wà. Tán bá dẹ̀ sì ti wà lábẹ́ wọn, àwọn gangan ni bàbá àparò. Ẹ̀wọ̀n ìmọ̀ọ́mù ẹ̀ wá ń pè wọ́n ní àparò. So gbogbo ẹ̀yin tẹ́ ń pè wọ́n bẹ́ẹ̀ náà, àparò jọ ni gbogbo yín. Lẹ́ ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Ẹ wá rí, wọ́n wá ń sọ wípé ní mufuti, wọ́n sọ wípé mufuti.
Lọ sí Ìwó, ọwá wípé àwọn kan jókòó, wọ́n kàn máa ń dájọ́ àwẹ̀, wọ́n ní ṣe kíní kan practical ló ń wù. Then Ìwó yẹn, mufti tí wọ́n yàn, òun lọ original, àwọn ò ní mufti original.
Ṣé ọ̀rọ̀ yìí máa ń dùn yàn gan o, ọ̀rọ̀ yìí máa ń dùn. Ṣẹ́rẹ́ mi tèmi ń tèmi ná, èmi ò ní tèmi o, èmi gbà wípé mufuti ilẹ̀ Yorùbá ti wá o, òun ni bàbá wa tó wà ní Ìwó yẹn, òun ni mufuti Ìwó. Mo sì gbà fún bàbá wa ẹ, mo sì gbà fún bàbá wa Farouk Oníkíjìpá. Àwọn mufuti tèmi mọ̀nù, gbogbo àwọn mufuti tó kù èmi ò mọ̀ wọ́n rí, ìrí wọn rí, ẹjọ́ ẹ̀sìn wọn ò mọ̀ ọ́ dá, ààrẹ kan dájọ́ ẹ̀sìn rí náà. Náà kátẹ̀ wá pààyàn tì, ó ṣàní rò tí mufuti tẹ́ ẹ pè ní mufuti ilẹ̀ Yorùbá lẹ́nìí, ó ní rò tí wọ́n wá play nígbà tí wọ́n wá sí ààfin náà, nígbà tí wọ́n wá sógbómọ̀ṣọ́, ṣebí bí kí wọ́n lè yọ̀ mọ́ọ̀mù ni wọ́n bá wá. Wọ́n wá tẹ́ bá ti wọnú ìdájọ́ wọn nínú sọ̀rọ̀ sí wọn nígbà náà, ẹ rí wípé wọn ò sọ̀rọ̀ nísọ wípé peace ni wọ́n bá wá, wọn ò sọ̀rọ̀ nísọ wípé wọ́n wá yanjú ọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nísọ̀rọ̀ wípé kán wá yọ ìmọ̀ọ́mù. Àwa rí múfútí kan, wọ́n wá dúró nídúró pé ìmọ̀ọ́mù yóò ṣe é yọ. Ẹ wá ń sọ wípé ìmọ̀ọ́mù sọ wípé èèyàn ni múfútí original tó mọ̀ ó yẹn nì ní.
Wọ́n ní ọ̀rọ̀ mufti tí wọ́n rí yẹn kìí ṣe Ìwó ló ṣẹlẹ̀, Ògbómọ̀ṣọ́ ni. Now, mufti yẹn wá sí Ògbómọ̀ṣọ́, wọ́n program wọ́n dẹ̀ invite wọn síbẹ̀. Ṣe rí, mo lè sọ kankan láàárọ̀ ìgbà tí ìgbà tó ṣe ra ọ̀rọ̀ àwọn náà accuse mi torí pé mo pè wọ́n ní bàbá mufti. Wọ́n wá ní sẹ́mi lè gba àwọn mufti pé mò ń fláta àwọn nílò tó mò ń fláta wọn. Tá a bá jọ gbọ́ra wáyé, kò ní sí problem. Ẹni yìí tí wọ́n yàn lọ́hùn yìí, oyè tí wọ́n yàn òun ni Grand Mufti of Yorùbá Land Edo and Delta tó sọ fún mi. Nígbà tí kò dẹ̀ sí ìsìn kankan tó sọ pé wọn àyàn bẹ̀rẹ̀ mọ́, máa àdírẹ́sì ẹ̀ definitely. Now, Àwọn náà a yàn wọ́n bí mufti League of Imams and Alfa in Yorùbá land. Ní tí wọ́n yan kálukú yàtọ̀ ní òde, ó yàtọ̀ sí ara wọn. Ẹni tó sì yan kálukú ó yàtọ̀ sí ara wọn. Tí bá rí màá pè mufti, tí bá rí ọ̀rọ̀ náà màá pè mufti. Èmi ni náà wọ́n bẹ̀rẹ̀ bí comment kan bẹ̀. Ó lẹ́yìn yìí ó dúró sí mi gan, ó yàn ṣe máa ń dúró sí yàn. Nígbà tí mo ní problem títí ìsìn, ó dúró dáadáa púpọ̀. Ní ìdẹ̀lẹ̀ náà yẹ torí pé nípa bá rí lásìkò tí wọ́n wà ní ìṣòro, òun náà la máa ní lórí ọmọdé. Ó dúró sí mi dáadáa. Ní ìdẹ̀lẹ̀ náà yẹ gbogbo tí mo bá dé ìyẹn ò ní ìtumọ̀ sí pé bóyá mo gbà kọ́ra níta, but mo wá fẹ́ ká ọ̀rọ̀ yẹn lẹ̀ pẹ̀lú pé ṣe rí kó má bàa dàbí ìgbà tó ṣe pé a máa rí ara wa bí wọn. Ẹbí ta bá fẹ́ gbé ìgbésẹ̀ kan, ẹ jẹ́ ká gbé wájú ká sọ ọ́. Kálukú náà ó lóye ọ̀kan tó lọ fún kálukú tá a bá jọ lè sọ̀rọ̀ bá lè lè sí tá a bá jọ nífẹ̀ẹ́ lórí lórí ìgbésẹ̀ tá a fẹ́ gbé.
Mọ́ọ̀mù ṣe ṣàlàyé pé of Imam and Alfas ni wọ́n fi mufuti àkọ́kọ́ jẹ, àwọn náà ni wọ́n fi mufuti ẹlẹ́ẹ̀kejì jẹ. Èyí tó wọ́n bá dẹ̀ rí náà wọ́n máa pè ní mufuti. After all, nígbà tó wọ́n débẹ̀, bàbá mufuti náà ọ̀nà wọn pé ah, bàbá mufuti, wọ́n ní bàbá mufuti ni ẹ ti ẹ̀gbà wá pé mufuti ni ọ̀nà sì dàgbé ah, mufuti náà ní gbogbo wa. So mufuti tèmi gbà fún mufuti méjì ni tèmi sì gbà fún pé mufuti ilẹ̀ Yorùbá náà méjèèjì. Mo àkọ́kọ́ mufuti tó wà níwò, ẹlẹ́ẹ̀kejì bàbá wa Farouk Oníkíjìpá. Àwọn mufuti tèmi nu, èmi ò mọ mufuti mi, torí pé mufuti tó bá ti ń ṣe àbòsí, àwọn ò gbọdọ̀ gbà pé mufuti ni, torí gbogbo ọ̀nà ni àwọn pípù yìí fi ń wá láti yọ, torí pé inú ọ̀sọ̀rọ̀ sí wọn, wọ́n ní ẹ ìmọ̀ọ́mù tó bá bá ti yàn ni àwọn náà fọwọ́ sí. Ẹ máa gbọ́, tẹ́ ẹ sì mọ̀ wípé Àbíbù kì í ṣe ìmọ̀ọ́mù, ẹ sì pera yín ní mùsùlùmí, ẹ sì ń ṣàbòsí. So ìmọ̀ọ́mù ti ṣàlàyé mufuti tí àwọn míì wọ́n ti ṣàlàyé lára ohun tí wọ́n sọ nù. Ẹ tẹ́ bá wo àwọn èsì tí mọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi níbẹ̀ yẹn, ẹ rí i pé ìmọ̀ọ́mù yìí, wàláhì tàláì, ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá ni. Bàbá wa Sheikh Dr. Toliat, mo fún yín ní ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá, ìmọ̀ọ́mù ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, bọ́ wọ́n kú náà kú number one nílẹ̀ Yorùbá. Bàbá sọ̀rọ̀, ẹ̀yin ò ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, fídíò fún fídíò ẹ gbé jáde. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń gé fídíò, ẹ gbé fún fídíò jáde. Ẹ rí bí bàbá mọ́mù Ògbómọ̀ṣọ́ bọ́n ṣe sọ̀rọ̀, wọ́n ṣe fèsì. Báwo la ṣe máa sọ pé ibì kan o, ẹgbẹ́ o, rọ́bìtọ̀ o, a fẹ́ wo bí ilẹ̀ Yorùbá ṣe fẹ́ rí o, a fẹ́ pe gbogbo àwọn àáfàá àti mọ́mù kí wọ́n jáde o, a fẹ́ máa sọ̀rọ̀ bí ètò Islam ṣe fẹ́ máa rí o. Beside, ọ̀tọ̀ ni topic tẹ́ mú wá bẹ̀ yẹn náà. Ṣé topic mọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ mú wá bẹ̀ ni? Tí kò bá sí ẹ̀dẹ̀ idiot tó oní composite, oní composite.
Fẹ́ compensate wọn, kẹ́ ẹ fi tí èsè tiwọn compensate wọn.
Composite. Rọ́bìù, ah, bọ̀bọ̀ yìí ó gàngán, ó ní composite, composite. Now tá a bá wo àwọn tí wọ́n ṣe ń bẹ̀ yẹn, ọ̀tọ̀ ní topic tẹ́ ẹ mú wá, ọ̀rọ̀ mọ́mù lẹ́ wá mú rán. Ẹ ti rí i pé wọ́n ní hidden agenda sí ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ díì tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá fẹ́ kí mùsùlùmí kó lọ síwájú, a sì ń sọ pé mùsùlùmí kan ṣo ní gbogbo wa, kí ló dé tá à ń ṣọ̀tẹ̀ láàrin ara wa? Báwo ni a ṣe máa pe ẹgbẹ́ tẹ́ ẹ máa já sí pé tẹ́yìn kan bá ti sọ̀rọ̀ tán, anybody tó bá nawọ́ ẹ̀ níjọ́ sọ̀rọ̀ mọ́? Ẹ ṣàgbọ́n tí mọ̀ọ́mù sọ.
Tá a bá jọ nífẹ̀ẹ́ lórí lórí ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí, ó máa sèso ayọ̀ ju ká take decision unilaterally. Ẹni tó mọ náwó lẹ́ẹ̀kan tó mo fẹ́ sọ̀rọ̀. Ní tí mo fẹ́ sọ ni pé wọ́n ka community fún wa gbọ́. Community yẹn dáa lóòótọ́. Ṣùgbọ́n báwo ni ìbá ṣe dáa tó tó ṣe pé community yẹn ò tí ì lọ sí press? Kí wọ́n kà sí wa létí ká gbọ́. Káwa náà ní suggestion tiwa. Bóyá fẹ́ ní tí wọ́n lè yọ kúrò, bóyá fẹ́ ní tí wọ́n lè fi kún.
There is a grammatical blunder I will correct. Èyí kì í kàn yẹn kó lè dá sí i. Kákan wá pé ká gbọ́ community ká lè máa lọ látara wọ́n bọ̀ wọ́n ti lọ.
Ẹ kọ́ máa àwọn gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ̀yin nìkan lẹ gbọ́dọ̀ máa sọ̀rọ̀. Ẹ sì sọ pé a fẹ́ ṣe ilẹ̀ Yorùbá, ẹ sì sọ pé a fẹ́ kí Islam ó ní lọ síwájú. Ẹ̀yin bàbá, ẹ jẹ́ kí agbàláfíà láàyè. Ó ti yé gbogbo ẹ̀yin ọmọ àparò, gbogbo ẹ̀yin ọmọ àparò, torí pé gbogbo tó bá ti mú ẹ tó o ti kọ́ sí péèjì ẹ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ o, ọmọ àparò ni o, ìwọ fúnra ara rẹ o ti pe Mudiru Limorikas láparò, o ti pe gbogbo àwọn rọ́bìtọ̀ pátápátá, o ti pè wọ́n láparò, torí pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àwọn ni wọ́n gúrùmù wọn o, wọ́n ti wà nù rọ́bìtà tipẹ́ o. So ohun tó bá ti wá mú ẹ tó o ti sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ o, ọmọ àparò, so gbogbo àwọn bàbá tó wà ń bẹ̀ yẹn, àwọn gangan làparò tí wọ́n bímọ àparò. Ẹyẹ bẹ́yẹ nu, ẹyẹ bẹ́yẹ, èèyàn béèyàn. So gbogbo ẹ̀yin ọmọ àparò tẹ́ ń ké kiri orí social media, tí wọ́n bá ti bí yín re, tó bá jẹ́ lóòótọ́ ọmọ ọkọ ni yín, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ Mudiru Limorikas, ẹ play full video yẹn, ẹ gbé jáde. Ẹ gbogbo ń ṣàlẹ̀ mú kámẹ́rà sábó ń yàrá. Tí wọ́n bá mọ̀ pé o tó gbangba sùn lọ́yẹ́, tó o bá sì gbé fídíò yẹn jáde, ẹ ń já sí wípé alábòsí nìyí. Tẹ́ ẹ bá tó gbangba sùn lọ́yẹ́, tẹ́ ẹ mọ̀ pé mùsùlùmí lẹ̀ ń ṣe lóòótọ́ o, tẹ́ ẹ ṣe kèfèrí o, tẹ́ ẹ sì parọ́ o, fún fídíò tí bàbá wa mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti sọ̀rọ̀, ẹ gbé jáde. Gbogbo tó ṣẹlẹ̀ mẹ́yẹn, ẹ gbé jáde. Ẹ rẹ̀ ni tó wúkọ́, ẹ rẹ̀ ni tó ń làágùn lórí ìjókòó, ẹ rẹ̀ ni tí ń já sí pé ńgbà tí mọ́mù Ògbómọ̀ṣọ́ ń tó question sí, ara wọn ń gbọ̀n ni. Ẹ wo ẹ̀yin pípù yìí, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kọjá ẹni tẹ́ ẹ fẹ́ ta láyà o. Sincerely speaking, rọ́bìtà ò ní bàjẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa tẹ́ wà ní rọ́bìtà, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe Islam bó ṣe yẹ ká ṣe. Báwọn Kìrìsìtẹ́nì ṣe ń ṣe kọ́lẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ àwa la wà ń bẹ́ẹ̀, àwọn yẹn kéré, ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ẹ má torí pé mọ́mú Ògbómọ̀ṣọ́ ń sọ̀rọ̀ kẹ wá torí ẹ̀ kẹ wá máa wá lò as an excuse. Ìyẹn kọ́ la fẹ́ mú gbọ́, ìyẹn kọ́. Ìyẹn tó bá wà lọ́kàn yín ni ẹ sọ. Ẹ mọ gbogbo ìtẹ́ ń sọ pé ẹ kó wá á ṣàlàyé, á yanjú issue ẹ̀. Issue wo? Issue wo? Ó bu èmi ló kọ́kọ́ bú, èmi ló kọ́kọ́ bú. Àmọ́ tí mo nígbàgbọ́ ni pé Mùdírù wọn ò ní sọ pé ọmọ àparò ni mọ́mù Ògbómọ̀ṣọ́. Mùdírù ò ní sọ bẹ́ẹ̀.
A lè máa gbé ọmọ àparò sábẹ́ ká máa fi gbé ta.
Wọ́n làǹtọ́ ẹ̀kẹ́ Yorùbá yọ̀ rántí ni pé ṣé èyí gbà pé wọn mọ sàsí mọ̀dúró máa kásì níbẹ̀ o? Ta ló lè sọ wípé wọn mọ sàsí wọn ní àyè tí wọ́n wà o? Bẹ́ẹ̀ ni wọ́n bá sàṣìyàn títí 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 tí tásàsí wọn bá jẹ́ wọ́n bá ní kókó tí ọba kú yọmọ sí wí náà, yóò sì wí, yóò sì sọ, yóò sì nǹkan mí ìtọ́ ẹgbẹ́ kọ́sà fi lè parawọ́ rẹ̀. Àlè sọ pé kò sí o, àlè sọ pé kò sí, torí tó bá ṣẹlẹ̀ sáà níbi náà, àlè pé kò lè sọlẹ̀ sẹ́lòmí.
Rísìn rèé, torí wípé àwọn ìmọ̀ọ́mù gbà wípé àáfàá àwọn ni Mudiru Limorikas. Wọ́n gbà wípé bàbá wa Sheikh Adam, àáfàá àwọn ni wọ́n jẹ́. Níwọ̀n àgbà àgbà tí wọ́n bá ti gbà bẹ́ẹ̀ now, ṣé ẹ máa wá sọ pé Sheikh Adam rahimahullah, ṣé wọ́n kọ́ àparò ń kéwú ni? Ó da ẹni tó kọ́ àparò ní kéwú, kí lòun náà? Ẹ jẹ́ àjọsọ láàrin ara wa. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìmọ̀ọ́mù kì í ṣe ọmọ àparò. Ẹ ti gbọ́, gbogbo wọn tó bá ti wá ń kọ sí péèjì ẹ pé ọmọ àparò ni mọ́ọ̀mù, ó ti bú Mudiru Limorikas. Gẹ́gẹ́ bí ohun tí mọ́ọ̀mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ sọ wípé Mudiru Limorikas, àwọn náà wà nínú àwọn àáfà tó kọ́ àwọn mọ̀rìkàsí làwọn. Ìwọ̀nba àgbà tí mọ́ọ̀mù ti ń pera wọn ní mọ̀rìkàsí. So ẹni tẹ́ ẹ bá wá sọ wípé ọmọ àparò ni, definitely ẹni tó kọ́ ní kéwú ń kọ́ àparò. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan, Ọlọ́run ò ní ṣe wá láparò. Bí ọ̀rọ̀ yẹn ti rí òun nìyẹn. Nígbà tí wọ́n pè mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ síta wípé ìmọ̀ọ́mù wá sọ̀rọ̀, ah, ọ̀rọ̀ bọ́ o, àmọ́ wọn ò lè post ẹ̀, wọn ò bí wọn rí ní ohun tí mọ́ọ̀mù sọ. Wàláì, wọn ò bí wọn rí. A ní ọ̀rọ̀ irọ́kù tó pọ̀ ó wà lọ́ngẹ̀. Mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ jáde, ṣábùkù ní ọ̀kọ̀ mọ́ọ̀mù lábùkù wọn. Kódà wọn ò fẹ́ kí mọ́ọ̀mù ó kúrò lára wọn, torí wọ́n mọ̀ pé eléyìí ò gbọ́dọ̀ kúrò, èèpà eléyìí bá kúrò, wàhálà dé. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Ọlọ́run lè jó dàrú fún wa. Ọlọ́lá hílà hílàlá. Gbogbo ẹ̀yin àgùntàn blogger, ẹ̀yin àparò blogger, how market, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ju bàbá ńlá kú bàbá yín lọ. So ẹ gbàgbé ẹ wèrè Rọ́bíù, wèrè Rọ́bíù wá jáde síta kó wá fi gbogbo ẹ̀mí ara rẹ̀ búra, fi ọjọ́ ìgbéde àlùkìyámọ̀ ẹ̀ búra, fi ọmọ tó o bí búra, ìyàwó tó o fẹ́ búra, fi gbogbo ohun tó o ní láyé kó o fi búra wípé lótìtọ́ àti lódodo o, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, ìmáàmù ayédèrú ni wọ́n o. Tó o bá ti wá lè búra, inshallah gbogbo èpè tí mọ̀ọ́mù ṣẹ́ lórí múmbàrí yóò ṣẹlẹ̀ ẹ lórí àti gbogbo ìran tó o ní pátápátá. Ọ̀làlà haúlà wàlà kùwátá ìlà bìlà àlè ìlà àṣẹ. Lágbára Ọlọ́run kò ní bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ṣe ọmọ àparò. Gbogbo ẹni tó bá ti pè Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́mọ àparò, ẹ ti pè Mùdírù láparò, ẹ ti pè gbogbo rọ́bìtà láparò, torí pé kí ni àwọn ni wọ́n tọ́ Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Báwo lẹ ṣe máa wá ní èèyàn tọ́ ẹyẹ? So definitely èèyàn tó tọ́ ẹyẹ, ẹyẹ lòun náà. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Sálámù alaykum.